Gbogbo ọmọ Yorùbá tòótọ́ káàkiri àgbáyé la tún kí káàbọ̀ lọ́sẹ̀ yìí sí abala tá a ti ń sọ nípa àwọn akọni ọmọ Yorùbá tí iṣẹ́ wọn, ìṣe wọn tí kò lè jẹ́ kí orúkọ wọn parẹ́, tó sì jẹ́ pé dàsìkò yìí ńlá ń kan sára sí wọn là ń sọ nípa wọn. Lọ́sẹ̀ tó kọjá, ibi tí a fẹ́nu ìtàn ìgbésí ayé akọni ọkùnrin ọmọ Yorùbá tó dá iṣẹ́ tíátà sílẹ̀, tó jẹ́ bàbá iṣẹ́ tíátà ńlẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà, ìyẹn olóògbé Hubert Adédèjì Ògúndé tì sí. Ní bí a ṣe jẹ́ kó di mímọ̀ pé òun ló dá iṣẹ́ eré tíátà, ìyẹn ẹgbẹ́ tíátà sílẹ̀. Bẹ́ẹ̀ la ka àwọn fíìmù tó kọ́kọ́ ṣe, tá a sì jẹ́ kó di mímọ̀ pé ó gbìyànjú láti fi iṣẹ́ ọlọ́pàá tó ń ṣe sílẹ̀ lọ́dún 1946 nígbà tí kò jẹ́ kó ráyè ṣe iṣẹ́ tíátà tó yàn láàyò. Ṣùgbọ́n ó ṣe pàtàkì ká sáré fi kinní kan kún nítorí àkọsílẹ̀ àti iṣẹ́ ọjọ́ iwájú. Kí Ògúndé tó dá ẹgbẹ́ òṣèré sílẹ̀ lọ́dún 1945, gẹ́gẹ́ bá a ṣe sọ lọ́sẹ̀ tó kọjá, kò tíì sí ẹgbẹ́ òṣèré orí ìtàgé kankan nílẹ̀ Yorùbá o. Kódà lè sọ pé kò sí nǹkan tó jọ ẹgbẹ́ òṣèré ní gbogbo Nàìjíríà. Ohun tó wà nígbà náà ni àwọn eégún alárìnjó. Ṣe làwọn máa ń da nǹkan bojú, tí wọ́n máa ń fi ẹ̀kú borí, tí wọ́n yóò sì máa jó kiri. Kódà àwọn kì í ṣeré rárá, ìjó ni tiwọn. Ògúndé ronú ọ̀nà tó lè gbé eré tiẹ̀ gbà tó fi máa yàtọ̀ sí àwọn eégún tí wọ́n ń jó kiri ìgboro láti fi pa owó. Bí Ògúndé ṣe ń ronú yìí náà ló ń ronú ọ̀nà tí owó yóò máa gbà wọlé, nítorí pé ó mọ̀ pé owó ni gbogbo rẹ̀ máa jẹ, kò ní jẹ àgbàdo. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ronú, Ògúndé dá ẹgbẹ́ òṣèré àti ìwádìí àkọ́kọ́ sílẹ̀ nílẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Orúkọ tó sì pé ẹgbẹ́ òṣèré rẹ̀ ní ọdún 1945 ó ní Ògúndé's African Music Research Party, gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín lọ́sẹ̀ tó kọjá. Bí Ògúndé ṣe ń lo ẹgbẹ́ yìí láti ṣe àgbékalẹ̀ orin ọgbọ́n, bẹ́ẹ̀ ló ń lò láti ṣeré orí ìtàgé fáwọn èèyàn. Ògúndé gan kò mọ̀ pé ẹgbẹ́ náà máa tètè di ńlá, táwọn èèyàn sì máa tẹ́wọ́ gba nǹkan tí wọ́n bá ń ṣe. Bí ẹgbẹ́ náà ṣe ń di ńlá, bó tiẹ̀ jẹ́ pé kò mọ owó wọlé mú kí inú Ògúndé máa dùn, ṣùgbọ́n wàhálà tó wà níbẹ̀ ni pé ẹgbẹ́ tí Ògúndé dá sílẹ̀ kò jẹ́ kó ráyè iṣẹ́ ọlọ́pàá tó ń pa owó wọlé fún dáadáa mọ́. Ìyẹn làwọn tó súnmọ́ ṣe gbà níyànjú láti pa ẹgbẹ́ tó dá sílẹ̀ tì, kó gbájúmọ́ iṣẹ́ ọlọ́pàá tó ń fún ní owó oúnjẹ òòjọ́ ẹ̀. Lójijì lògúndé ya gbogbo èèyàn lẹ́nu pẹ̀lú bó ṣe kọ̀wé sí ìjọba pé òun kò ṣiṣẹ́ ọlọ́pàá mọ́ o. Ó lóun fẹ́ mójútó ẹgbẹ́ akọrin àti ti òṣèré orí ìtàgé tó ń dá sílẹ̀. Ọdún 1946, ìyẹn ọdún kejì tí Ògúndé tó dá ẹgbẹ́ ẹ̀ sílẹ̀, ló kọ̀wé fi iṣẹ́ ọlọ́pàá sílẹ̀ o, tó sì gbájúmọ́ ẹgbẹ́ òṣèré tó ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ náà. Gbàrà tó fiṣẹ́ sílẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní ronú ọ̀nà tí ẹgbẹ́ náà yóò gbà láti máa mú owó wọlé. Báyìí ló bẹ̀rẹ̀ sí ní ṣàmúlò gbogbo àwọn ẹ̀kọ́ tí bàbá tó bí bàbá ẹ̀, ìyún Pa Ògúndé Onífá, tó fi sí i lọ́wọ́ láti fi wọ́ ọ̀nà tí owó yóò máa gbà wọlé. Gẹ́gẹ́ bá a ṣe sọ síwájú, eégún alárìnjó nìkan ló wà nígbà náà. Ṣùgbọ́n Ògúndé pinnu pé àwọn kò ní máa dá nǹkan borí gẹ́gẹ́ bí àwọn eégún alárìnjó. Bẹ́ẹ̀ ni ló mú orin wọnú eré tiẹ̀. Bó bá ṣe ń kọrin bẹ́ẹ̀ ni yóò máa ṣe é lérè, tó sì máa ń ya gbogbo èèyàn lẹ́nu pẹ̀lú bí Ògúndé ṣe gbé gbogbo ẹ̀ wọnú ara wọn tó ń jọ ara wọn dáadáa. Lẹ́yìn tí Ògúndé ti fi iṣẹ́ sílẹ̀, ó tún ìyẹn iṣẹ́ ọlọ́pàá, ó tún ṣàmúlò ọgbọ́n ìwé láti máa fi polówó àsìkò tó bá fẹ́ ṣeré pẹ̀lú orin rẹ̀ fáwọn èèyàn. Ògúndé ni ẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe pósítà láti fi sọ fáwọn èèyàn pé eré pẹ̀lú orin fẹ́ wáyé. Ibi tí eré náà ti máa wáyé pẹ̀lú iye owó ìwọlé ló sì máa kọ sínú pósítà rẹ̀ ọ̀hún. Báyìí ni ẹgbẹ́ Ògúndé tún gbajúmọ̀ sí pẹ̀lú ọ̀nà tó ń gbé ìpolówó ibi tó bá ti fẹ́ ṣeré pẹ̀lú orin rẹ̀ gbà nígbà náà. Lẹ́yìn tí Ògúndé tó fi iṣẹ́ ọlọ́pàá tó ń ṣe sílẹ̀, ó tún ṣàyẹ̀wò eré ẹ̀ nítorí pé kò kọ eré tó ní ṣe pẹ̀lú Bíbélì àti ṣọ́ọ̀ṣì nìkan mọ́. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe eré tó ní ṣe pẹ̀lú ìṣèjọba, ọ̀rọ̀ ìgbáyégbádùn pẹ̀lú ìyà tí àwọn òyìnbó fi ń jẹ ìran Yorùbá. Bí Ògúndé tó bá sì wà níbi iṣẹ́ ọlọ́pàá, àwọn ohun tí eré ẹ̀ ń dá lórí lásìkò yìí kò ní lè ráyè ṣe o. Ṣùgbọ́n àyè gbà á, bẹ́ẹ̀ làwọn èèyàn máa ń yá lọ síbi tó bá ti ń ṣeré láti wòran ẹ̀, tí ó sì máa ń san owó kéékèèké tó bá fẹ́ gbà lọ́wọ́ wọn kí wọ́n tó wọlé. Gbàrà tí ẹgbẹ́ tí ń ṣe dáadáa, ìyẹn ẹgbẹ́ òṣèré Ògúndé, Ògúndé gbé eré kan tó fi orin sínú ẹ̀ dáadáa jáde. Eré àkọlé eré náà ni wọ́n pè ní Worse Than Crime, ìyẹn ohun tó burú ju ọ̀ràn dídá lọ. Inú gbọ̀ngàn Glover Memorial Hall tó wà ní ìlú Èkó ni Ògúndé ti kọ́kọ́ ṣe eré yìí. Bẹ́ẹ̀ làwọn èèyàn ńláńlá wọn kún bẹ́ẹ̀ fọ́fọ́. Nígbà tí wọ́n sì wo eré orí ìtàgé náà, àánú ṣe wọ́n nítorí pé àṣírí ìwà ìkà àwọn òyìnbó tó ń darí wa tí wọ́n fi ń fara jọ ọ̀daràn ní Ògúndé ṣàpèjúwe pẹ̀lú eré ọ̀hún, ṣùgbọ́n jẹ́ kí orin ìbílẹ̀ Yorùbá dùn ún kọjá sísọ.
Tó sì jẹ́ pé àwọn míì gan kì í fẹ́ kó ṣeré. Orin rẹ̀ tó ń kọ nínú eré orí ìtàgé náà dùn mọ́ wọn ju eré lọ nígbà míì. Lẹ́yìn tí Ògúndé gbé èyí jáde ló tún kọ eré míì tó pe àkọlé ẹ̀ ní The Black Forest and Journey to Heaven. Eré yìí tí a lè pe ìtumọ̀ Yorùbá ẹ̀ ní Igbó Dúdú àti Ìrìn Àjò sí Ọ̀run. Eré yìí le débi pé àwọn Yorùbá tó wò ó ń sun ẹkún nítorí pé ọgbọ́n tí àwọn òyìnbó fi ń kó àwọn Yorùbá lẹ́rú, tí wọ́n ń fìyà jẹ wọ́n, tí wọ́n ń fi kọ́kọ́rọ́ sí wọn lẹ́nu nínú oko ìrèké ńlọ Ògúndé ń fi eré náà sọ, ṣùgbọ́n ẹni tí kì í bá ṣe ọmọ Yorùbá kò lè mọ̀ láíláí pẹ̀lú ọ̀nà tó gbà ṣàgbékalẹ̀. Lẹ́yìn tí Hubert Ògúndé gbé eré yìí jáde ní wàhálà ńlá ṣẹlẹ̀ tí àwọn òṣìṣẹ́ dá iṣẹ́ sílẹ̀. Kíá ni Ògúndé tún sọ ọpọlọ kalẹ̀ tó sì fi wàhálà àwọn òṣìṣẹ́ pẹ̀lú bí àwọn òyìnbó ṣe ń lò wọ́n nílò ẹrú lórí ilẹ̀ baba ńlá wọn ṣe eré orí ìtàgé. Àkọlé tó sì pe eré náà ní Strike and Hunger, ìyún ìyanṣẹ́lódì àti ebi. Lẹ́yìn èyí ló kọ àwọn eré míì bíi Tiger Empire, ìyún ìjọba àwọn ẹkùn, ọjọ́ 4 oṣù kẹta ọdún 1946, ìyún the 4th of March 1946 ló kọ eré náà jáde. Inú eré náà sì ni Ògúndé ti lo Beatrice Oyèdè àti Àbíkẹ́ Táíwò. Àwọn tí ọjọ́ orí wọn bá ti dàgbà tí wọ́n sì wọ àwọn eré tí à ń sọ yìí ni wọ́n lè mọ̀ bí àwọn tí Ògúndé lò yìí ṣe wúwo tàbí ṣe pàtàkì tó láwùjọ nígbà náà. Lẹ́yìn èyí lògúndé tún gbé eré kan jáde tí ó pe àkọlé ẹ̀ ní Devil's Money, ìyún owó èṣù. Inú eré orí ìtàgé yìí ló ti tú àṣírí bí ọmọkùnrin kan ṣe wọnú májẹ̀mú òkùnkùn nítorí pé ó fẹ́ di olówó. Nínú eré orí ìtàgé yìí, àwọn òṣèré tó lé ní 24, 24, ní Ògúndé lò. Àsìkò yìí sì ni owó ti ń jáde nídìí iṣẹ́ náà díẹ̀díẹ̀. Kódà Ògúndé ti bẹ̀rẹ̀ sí ní fún àwọn tó ń bá a ṣeré ní owó díẹ̀díẹ̀, kì í ṣe ọ̀fẹ́ mọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi bẹ̀rẹ̀. Lẹ́yìn tí Ògúndé gbé eré yìí jáde ní ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ tí Herbert Macaulay, ìyún gbajúmọ̀ olóṣèlú tó kọ́kọ́ dá ẹgbẹ́ òṣèlú sílẹ̀ ní Nàìjíríà, tó kú lójijì. Bó sì ṣe kú, Ògúndé gbé eré kan jáde. Ẹ gbọ́, kí ni Ògúndé pe àkọlé eré náà? Ẹ má jẹ́ ká tún gba ara wa lásìkò, ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa nígbà tá a tún tẹ̀síwájú nínú ìtàn ìgbésí ayé olóògbé Hubert Ògúndé, akọni ọmọ Yorùbá tó jẹ́ bàbá iṣẹ́ tíátà ní ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ títí dọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún pàdé.